Ìròyìn apanilẹ́rìn kan tó sì gba kí gbogbo ọmọ Yorùbá kí wọ́n jókòó, kí wọ́n ronú. Ó ní ìròyìn tó jáde nípa ti Olúwo tilẹ̀ Ìwó, Ọba Abdulrasheed Àkànbí, àti Ọ̀ọ̀ni tilé-Ifẹ̀, Ọba Ẹniìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì. Mo kí yín o. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ̀ tún wò ló ní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú Ọmọọba Adé Àlàó. Mo kí yín o, ẹ kú ìjókòó.
Ẹ kú ètò.
Ẹ ṣeun o.
Yorùbá bọ̀, wọ́n ní kó tó rẹ wèrè, ìyá ẹ̀ á fẹ̀yìn. Bóyá ìyẹn làbá fi ṣe àkọlé ìròyìn tí a rí yìí, nítorí gbà tó wèrè, ìyá rẹ̀ rìn ààrẹ rìn á fẹ̀yìn ẹni adọ́gbọ́n rẹ̀ rìn.
Mo wà pẹ̀lú bàbá olóyè, ọ̀mọ̀wé sì tún ni wọ́n jẹ́, Adésọjí Adérẹ̀mí Fàjẹyọ̀. Ẹ kú ìjókòó, mo kí yín.
Ẹ atọ́kùn, mo kí yín.
Ẹ ṣeun.
Tí ẹ tún jẹ́ olùdarí iléeṣẹ́ lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ẹ ṣeun sá.
Mo kí yín, gbogbo ẹ̀yin tí ẹ ń gbọ́ wa, tí ẹ ń wò wá nílẹ̀ Nàìjíríà àti lókè òkun. Mo kí wa pé a kú dédé àsìkò yìí. Yóò ju wa ṣe o.
Àṣẹ.
Ẹ máa bá wa ká lọ.
Tó, ẹ ṣeun.
Nítorí òní kété jè sọ́fìn, ọ̀la kété jè sọ́fìn, bójú bá ti kété, ó yẹ kójú kó ti ọ̀fìn. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá lókè òkun àti ilẹ̀ káàárọ̀ òjìrè, ìtìjú ò ní dé bá wa o.
Àmín, àmín.
Ìsọkúsọ ò ní tẹnu wa jáde.
Àmín.
Ayé ò ní ṣì wá gbọ́.
Àmín.
Ẹ máa bá wa ká lọ.
Mo mọ̀ pé ìdílé ọba lẹ ti wá, ọmọ ọba nìyí, olóyè sì lẹ sì tún jẹ́ nílẹ̀ Yorùbá, pàápàá ìkàn gbòógì lára àwọn olóyè ìlú Ìlọ̀ràngún. Ìlọ̀ràngún ọmọ gboyè. Kí ni mi jẹ?
Èjì kú.
Kí ni mi èmu jẹ?
Èmúlájẹ, èmúlájẹ ni, èmúlájẹ.
Ṣé mo gbọ́ yọ ọ̀rọ̀ la?
Ẹgbà, èmúlájẹ, èmúlájẹ kúrú.
Ṣé rí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá tí gbogbo wa tí à ń kọ́wọ́ tì lẹ́yìn bí gbẹ̀kẹ́ ṣe fọwọ́ rọlé, ìròyìn kàyéfì kan bẹ́ẹ̀lẹ̀ báyìí o. Olúwo tilẹ̀ Ìwó, wọ́n láwọn làwọn Ọba Abdulrasheed Àkànbí, wọ́n ní àwọn làwọn jẹ́ kí Ọọ̀ni Ilé Ifẹ̀, Ọba Adéyẹyè, kí wọ́n lè dúrí àpèrè àwọn baba ńlá wọn nílùú Ilé Ifẹ̀.
Ọba Abdulrasheed.
Ìgbà tẹ́ ẹ gbọ́ròyìn yẹn, ẹ jọ̀ọ́, kí ló wá sí yín lọ́kàn o?
Ẹ ṣeun. Ṣé ẹ rí ọ̀rọ̀ ọba Olúwo, àlọ́ àlọ́ kì í ṣe orí alábàáhùn ni. Yorùbá sì ní ẹnu kì í sì ní ẹnu lọ́wọ́ afọ́kèémù lọ̀rọ̀ ọba Olúwo. Gbogbo ìgbà náà ni ọ̀rọ̀ wọn ló máa dórí afẹ́fẹ́. Ẹ rí i pé láti ìgbà kan wá, àwọn àti àwọn ọba tí wọ́n wà ní agbègbè Ìwó, bí ọba Kúta Ilé Ogbó, wọ́n fìjà pẹ́ ta.
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn ìgbà yẹn a tún gbọ́ nínú.
Wọ́n fọ́ ọba létí.
Bẹ́ẹ̀ni, mo kàn mo pẹ́ sọ ní.
Ẹ jẹ́ àsọ bó ṣe
Nígbà tí ọba aládé tó tún gbá ọba aládé ẹ̀ létí, ẹ rí i pé nǹkan tí ò dára ni. Ìmíì tí a tún gbọ́ tó tún gbalẹ̀ bí ọ̀wàrà òjò tó tàn káàkiri bí iná àkókò ọyẹ́ ní ìgbà tó ń sọ pé òun gan ni aṣojú Olódùmarè. Ẹ rí i pé kò sí ọba tó gbọdọ̀ máa sọ pé òun láṣojú Olódùmarè. Ipò tá a ka àwọn pè wọ́n ní aláṣẹ igbákejì òrìṣà. Kódà igbákejì òrìṣà gan la pè wọ́n. Olódùmarè sì ju òrìṣà lọ. Ẹ rí i pé ẹni tó bá ń sọ bẹ́ẹ̀ láìsí àní-àní, ó ti ń tasẹ̀ àgẹ̀rẹ̀. Kódà ó sì ń sọ wọn náà pé kódà nínú ọ̀rọ̀ tí ó dà pé mo ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú mi nílé iṣẹ́ yìí gan. Nígbà tó ń tá a bá rí, ẹ rí i pé ọba bá lórí ohun gbogbo ni. Kò tiẹ̀ fẹ́ kan sọ pé bóyá ẹ̀sìn kan lòún sìn. Bí o ti sọ ìwà yóò nípa ti ohun tó tún sọ yìí. Nílẹ̀ Yorùbá, ọba aládé wọn àti ẹ̀ gbọ́dọ̀ máa tàn síra wọn. Ọba aládé kan kò sì gbọ́dọ̀ máa tàbùkù ọba aládé kejì. Bí ẹ bá ṣe sọ ṣáájú, yàtọ̀ sí pé mo jẹ́ ọmọ ọba tí mo tún jẹ́ olùkọ́ èdè Yorùbá, mo sì tún jẹ́ onímọ̀ nípa ìtàn. Nítorí náà a mọ̀ nípa ìtàn. Ní àkọ́kọ́, màá kọ́ bẹ̀rẹ̀ pé ní ilẹ̀ Yorùbá tí a bá wò gẹ́gẹ́ bí onímọ̀ ìtàn, tí a bá wò láyé àtijọ́, ohun tá a sì mọ̀ náà ni pé ní ilẹ̀ Yorùbá, ibi tá a pè ní orírun àwa Yorùbá ní Ilé Ifẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn fi hàn pé kò yẹ ká máa sọ̀rọ̀ àbùkù sí Ilé Ifẹ̀.
Àtẹni tó wà ní ipò nílé Ifẹ̀. Tí a bá sì wo nínú ìmọ̀ ìtàn náà, a rí i pé wọ́n ń sọ bóyá pé àríyànjiyàn máa ń wà. Wọ́n ka Ilé Ifẹ̀ gẹ́gẹ́ bí orírun àwọn ọmọ Yorùbá, tí wọ́n sì ka gẹ́gẹ́ bí orírun ẹ̀sìn, pé òun ni olú ìlú fún ẹ̀sìn nílẹ̀ Yorùbá. Nígbà tí wọ́n ka, àwọn kan ka ilẹ̀ Ọ̀yọ́, ìlú Ọ̀yọ́, Ọ̀yọ́ Empire ńgbà yẹn, pé olú ìlú fún ètò ìṣèlú ni. Ìyẹn fi hàn pé Ilé Ifẹ̀ ṣe pàtàkì. Kódà nígbà tí wọ́n máa ń jagun ní ayé ìjọ́un, àwọn gbogbo ìlú tó bá wà ní agbègbè Ifẹ̀, àwọn wọn ẹ̀ sábà kó wọn ní ogun láyé àtijọ́. Wàyí o, nígbà tí bá a ṣe sọ nípa ti Ifẹ̀ yìí, kódà kó ṣe pé ọmọ àná ló jọba nífẹ̀ẹ́, a gbọ́dọ̀ máa fi ọ̀wọ̀ wọ̀ gẹ́gẹ́ bí wípé Ifẹ̀ ní orírun àwa ọmọ Oòduà.
Ọ̀rọ̀ rèé, òwe tẹ̀tí ẹ̀ fi wọlé òun ó kà sí àrà. Ǹjẹ́ a lè pe ohun tó ń wáyé, ìjà tó ń ṣẹlẹ̀ láàrin Ọọ̀ni tilé Ifẹ̀ àti Olúwo tilẹ̀ Ìwó gẹ́gẹ́ bí ìjà àlàrà?
À á pè bẹ́ẹ̀. Ìdí tí mo fi fẹ́ pé ká pè bẹ́ẹ̀ ni òwe Yorùbá kan parí sí pé ìjà lára ò tán bọ̀rọ̀. Ìbẹ̀rẹ̀ ẹ̀ ní à ń jù wọ́n kò ṣeé wí lẹ́jọ́. Ṣùgbọ́n yàtọ̀ sígbà ìjà ìlara, mo fẹ́ kẹ́ jẹ́ ká yẹ ọ̀rọ̀ Yorùbá kan wò. Wọ́n ní bí ilé kan bá ń dàgbà tòrò, bí ilé kan bá ń tòrò, wọ́n lọ́ máa lé bẹ̀ kò tí ì dàgbà.
Bẹ́ẹ̀ ni.
Kì í ṣe àkọ́kọ́, inú mi ò sì dùn láti sọ pé ó dàbí pé àwọn ọmọ àlè ilẹ̀ Yorùbá wọ́n ti ń dàgbà.
Kí ló jẹ́?
So nítorí náà, atótónu lónìí, atótónu ní ọ̀la, kò ní tán nínú agbo ilẹ̀ Yorùbá yìí bí Ọlọ́run bàbá wa ṣẹ́gun àwọn ọmọ àlè yẹn. Kọ́lọ́n kó ràn wá lọ́wọ́. Ṣé ẹbí a ti sọ àwọn àṣà kan nù? Wọ́n á ní wọ́n ń ṣe mi ò tí wọ́n ti ń pe àṣà yẹn mọ́, tá bá bímọ wọ́n á ṣòro olé fún bóyá ọmọ wọn bóyá kì í ṣọmọ wọn. Ìyẹn lòyìnbó ń pè ní DNA. Mo máa ń sọ fáwọn èèyàn gbogbo tó yìnbó ní làwa náà ní tiwa o, òyìnbó dénà kó tiwa dànù o. Bó bá jẹ́ pé wọ́n ti ṣòro olé fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn nílẹ̀ Yorùbá tí wọ́n jẹ́ ọba lónìí tàbí tí wọ́n jẹ́ èèyàn pàtàkì lónìí, bóyá àwọn òbí wọn bá ti wà wọ́n lọlẹ̀ Haúsá níbi táwọn òbí wọn wà. Mo máa ń gbọ́ ìròyìn ọkùnrin kan sọ̀rọ̀sọ̀rọ̀, wọ́n pè ní Sokoti TV.
Sokoti.
Mo ṣáà ń wádìí.
Bàbá Sokoti.
Bàbá Sokoti. Mo ṣáà ń wádìí, tán bá sọ̀rọ̀ lọ, wọ́n á sọ dárúkọ ẹnìkan, wọ́n á ní Ràṣídì Elétekéte. Mo fẹ́ mọ Ràṣídì Elétekéte yẹn. Mo ti táì nọ́mbà wọn bí àìmọye ìgbà tí mi tí ì láǹfààní. Mo fẹ́ béèrè pé ta ni Ràṣídì Elétekéte? Tá a bá mọ ẹni tó ń jẹ́ Ràṣídì Elétekéte, tó bá ti sọ̀rọ̀ á ti rí pé ète kan tún ni. So mo rí bí ìjà lára, mo rí bí ìjà ìgbéraga, mo rí bí ìjà pé àwọn tá a ní ò tí ì dàgbà ń dàgbà, mo rí bí pé à ń jù wọ́n ò ṣe wí lẹ́jọ́, mo dẹ̀ rí bí ẹni tó gbé fèrè lọ́wọ́ tàbí onílù tó fẹ́ kíra ẹ̀. Ṣùgbọ́n bí èèyàn bá mọ̀rọ̀ sọ, kò rántí ẹ̀ tó mọ̀ gbọ́. Ó jẹ́ bẹ́ẹ̀ yẹn.
Ó dáa, ẹ jẹ́ àti bí wò ó. Ìgbà kan wà tí Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀ àti Olúwo tí wọ́n jọ wà níbi ìpàdé kan, wọ́n níbi tí wọ́n ti wá ń fẹ́ kíra wọn, wọ́n ní Ọọ̀ni ló fẹ́ lọ kí Olúwo níbẹ̀ níbi àpéjọ yẹn. Wọ́n ní bá ṣe fẹ́ kí Olúwo, Olúwo ṣe wíwà tí wọ́n sì ń báyàn sọ̀rọ̀ títí títí Ọọ̀ni wọ́n dúró pé wọn yóò tó ṣe tán, wọn yóò tó ṣe tán. Ṣùgbọ́n gbòó ṣe tí ó sì di pé kínní Ọọ̀ni sì máa kọjá, ibẹ̀ sí lójú ọ̀nà wà. Wọ́n nígbà tó wáyá ni àwọn tí wọ́n jẹ́ ara àwọn ẹ̀ṣọ́ ọba wọ́n rọ́ Olúwo dànù kí Ọọ̀ni Kan lè kọjá.
lè kọjá.
Kò pẹ́ sígbà yẹn, àwọn ìṣẹ̀lẹ̀ kan náà ṣẹlẹ̀ o, tó ní ṣe pẹ̀lú pé Olúwo wọ́n ní wọ́n gba ọba aládé létí, wọ́n kó bítìn gan lójú méjèèjì fún ọba àlú. Nígbà tí ìyẹn wá ṣẹlẹ̀, wọ́n ní wọ́n sọ pé kí Olúwo lọ rọ́kúnlé. Ìyẹn wá wà lára nǹkan tí wọ́n ní ó dàbí tó múnú bí Olúwo, tí Olúwo fi ní Ọọ̀ni ilẹ̀ Ifẹ̀ yìí o, ó fẹ́ yọ̀ ọ́ nípò, ó ń dìtẹ̀ mọ́ òun. Ṣáà lè sọ pé bẹ́ẹ̀ lórí.
Ẹ jẹ́ kí n sọ pé bó ti yẹ kó rí nìyẹn, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀. Tó bá jẹ́ ipò tá a fà àwọn ọba sí, ìjọba ò já ipò yẹn gbà. Ó yẹ kọ́ọ̀ni ti pàṣẹ láti ilẹ̀ Ifẹ̀ pé òun ooru Olúwo mú òun kó gbòkè ọya lọ́dọ̀ àwọn Fúlàní tó jẹ́ mìíràn lé lórí lọ. Ìyẹn mo fi ní bó ti yẹ. So tẹ́nìkan bá wá dé sí tó bá ní Ọọ̀ni fẹ́ yọ Olúwo, màá béèrè lọ́wọ́ ẹ̀, tí wọ́n bá jẹ́ baálé ilé tọ́mọ kan ń ṣèṣe bó ṣe, ó lè dànù àbó ò ní lè dànù.
Bó ti yẹ kó rí nìyẹn. Òun náà dẹ̀ ti rí pé bó ti yẹ kó rí ló ṣe rò pé bó ti ń rí nìyẹn. Ṣùgbọ́n tí mo bá ráǹfààní láti rí bàbá Ọọ̀ni, bàbá wa Ọọ̀ni Ifẹ̀, Ọọ̀ni gbogbo ilẹ̀ Yorùbá, màá sọ fún wọn gan pé ẹ wo, ẹ̀yin náà máa gbé ara ga díẹ̀. Kí ni Ọọ̀ni ń lọ kí Olúwo fún? Bí ẹ kọ́ ní jókòó kó lò lọ kí mi. Bó bá kí Aláàfin, tó bá kí àwọn ọba ńlá wá ní ọba tí ń gbàdọ̀bálẹ̀ ọba. Tó tọ́ba bá ń gbàdọ̀bálẹ̀ ọba, ó yẹ kọ́ Ọọ̀ni gbàdọ̀bálẹ̀ Olúwo ni. Mo fẹ́ kẹ́ jẹ́ ká wò nínú àwọn ọmọ Oòduà méjèèjì, kò sí Olúwo ọ̀fìwò níbẹ̀. Ṣùgbọ́n kàn jẹ́ pé tí ẹrú kan bá ṣẹ̀, ó ń jẹ́ ká bú ìgbà ẹrú. Ìlú tó dáa nìwó, ìlú dáadáa nìwó, táwọn ọmọ Ìwó tí wọ́n dẹ̀ ṣe dáadáa. Ọ̀rẹ́ mi kan gan tó súnmọ́ mi dáadáa, Liberia ní nísìn, tó dẹ̀ rí ṣe, tó lọ́gbọ́n lórí, tó nípòrò, tó dẹ̀ níwà ìrẹ̀lẹ̀, ọmọ Ìwó ni.
Mo tiẹ̀ láwọn ọmọ Ìwó dáadáa Ọ̀rẹ́ mi tí wọ́n sì ń ṣe dáadáa.
tó ń ṣe dáadáa. So èyí tó ń sọ yẹn, àtàmọ́ àtàmọ́ ni, nítorí pé ó ti rí wípé òun ò ṣe dáadáa, àfi kó fi ọ̀rọ̀ tiẹ̀ kọ́ ẹlòmíì lọ́rùn.
Ẹ ṣùgbọ́n wọ́n sọ pé àwọn làwọn jẹ́ kọ́ ní dépò. Abẹ́ ìgbọ́rọ̀
Wọ́n á wí bẹ́ẹ̀ náà. Ipò wo làwọn wà nígbà tó ní dupò?
Wọ́n láwọn ò tí ì dọba. Ẹ ṣùgbọ́n
Kí wọ́n dìbò ní Nàìjíríà àti lókè òkun tó ti wá, ibo náà ti ń ṣiṣẹ́ nílùú èbò?
Bẹ́yàn mọ̀yàn.
Bó bá mọ̀yàn, kí wọ́n lè ṣe lórí èèyàn tó mọ̀. Mo gbọ́ fídíò, mo gbọ́ news yẹn o, pé àwọn bá Ọ̀ọ̀ni bí kán sábà yàn yí ìwé àbùkán bá yàn yí ẹjọ́.
Ẹjọ́ ẹ̀.
Nínú ẹlẹ́wọ̀n àtẹlẹ́jọ́, ta lọ̀gá, ta ló lè ràn ara wọn lọ́wọ́? Ìwé náà wà pé wọ́n ti kọ̀wé sí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun pé kábíyèsí Olúwo, pé àwọn kan sọ pé ẹlẹ́wọ̀n ni, èmi ò bá wọn sí ìlú èbò. Bàbá kan ti dìde pé nígbà tí ìwé yẹn jáde, àwọn làwọn tẹ̀wé yẹn mọ́lẹ̀, bàbá Ògúndóyin àbí bàbá Àwọn làwọn Bàbá Ògúndòkun, àwọn làwọn tẹ ìwé yẹn pé àti gbọ́ pé ọba Àwó, àwọn ìjọ ọba Àwó.
Bẹ́ẹ̀ni. Bàbá Ògúndòkun.
Bàbá ti ṣàlàyé pé gómìnà kan nípìnlẹ̀ Ọ̀ṣun ló mú wá bá àwọn láti fi jọba. Ṣé àwọn náà ṣe dáadáa sí bàbá yẹn? Ó ti kó tọ́jú lẹ́yìn tó kó gbogbo ẹ̀ tó lọ bí bàbá ń lérí. So tó bá dé òótọ́ ní kábíyèsí ran bàbá kábíyèsí lọ́wọ́, ayé ìṣèlú ẹ̀ o. Ṣùgbọ́n mi tiẹ̀ wá gbà pé wọ́n lè gbọ́ sẹ́jọ́ yẹn kán gbọ́ sí i. Àwọn formation mi máa ń bẹ tó pé tá a bá kọ̀ wá bí kan àgbọ́ pé wọ́n ń ṣe báyìí. Mo láǹfààní láti jókòó tí ẹnìkan lẹ́nu jọ́ mẹ́ta níbi birthday kan. Àwọn nínú olórin wa ń kọrin ló ń kí Ọọ̀ni Ifẹ̀ ẹ̀ kíní kan Ọọ̀ni akíní wọn wá wò pé ṣé àròlé Oòduà wà nítòsí ni? Létà mo wá rí i pé ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ mi òun ni wọ́n ń kì. Wọ́n ní ọmọ ọba ní nífẹ̀ẹ́, pé kódà ó du ọba pé ipò kẹta ló ní. Nígbà wa dùn wá sọmọ, ah, kábíyèsí o, ẹkújọ́ mẹ́ta o. Bẹ́ẹ̀ bá rí ìjókòó lásán, ẹ mọ̀ pé àwọn ilé àtọ̀bà tẹ́lẹ̀ náà ni. Kò sọ̀rọ̀ burúkú lẹ́nu ẹ̀, kò sí àwọn ìyá rẹ̀. So kí ni èmi rí nínú pé mo ràn lágbájá lọ́wọ́? Ẹ pè ní èrò ló ń sọ̀rọ̀ ẹ má mú tọ̀bá mú rẹ dáríjì mi bá jẹ́ sọkúsọ o. Èèyàn kan ló ràn yàn kan lọ́wọ́ bíbì kan. Bí abáwáníkẹ́ni náà máa ṣèrègùn ẹ̀, bó bá ti ń sọ ti ẹnìkan tó ràn làwọn bíi mẹ́wàá máa dìde sóòrùn pé Olúwo sì wà lórí oyè lẹ́nu, àwọn kan náà dìímú fún un. Òun gangan ti gbéra ẹ̀ kúrò lórí òpó àbọ̀bá tó gbádé lórí obìnrin, ọba tó lọ fọ́ etí ọba, ọba tí wọ́n sọ pé ṣe pé mi sọ pé mo rí, tí wọ́n sọ pé ń gbé igbó láàfin.
Ẹ fídíò ẹ lọ káàkiri.
Ẹ ó lọ káàkiri. Ṣé ìyẹn náà ẹ ti ẹ̀jẹ̀ amúgbó yẹn lásán, ṣé kò gbé èrò kúrò nínú ilé bàbá ẹ̀ lọ ẹ̀wọ̀n abúgbọ̀sí láàfin sígboro? So bẹ́ẹ̀ bá ń sọ yẹn, mi mọ nǹkan tí wọ́n sọ. Olórin kan kọrin, ó ní ẹyẹ sọ story, story nìyẹn o. Story ni, ṣùgbọ́n ìtànkìtàn òun ni wọ́n ń ka yẹn. Wọ́n ń bẹ́ẹ̀ àwọn èèyàn, àwọn ìtàn bẹ́ẹ̀ yẹn ń ṣètàn gidi tó yẹ kéèyàn tó máa pa. Ọlọ́run ti ṣe fáwọn méjèèjì. Ọ̀ọ̀ni ti dọ̀ọ́ni, Olúwo ti dọ̀lúwo. Ẹni ràn yàn lọ́wọ́ kí gbogbo akáfi gbogbo ògo fọlọ́run ni borí èèyàn bá pé o.
Ṣùgbọ́n ibi ọ̀rọ̀ wá dé yìí, àwọn kan ní inú ètò kan tá a ṣe pẹ̀lú èèyàn kan, ọmọọba náà ni ẹni tí a fọ̀rọ̀ wá lẹ́nu wò, wọ́n ní ọmọ àlè ilẹ̀ Yorùbá wípé wọ́n bá ti dàgbà, oríṣiríṣi náà la máa rí. Ẹ̀yin gan náà sì ti sọ ohun tó jọ rí. Ẹ gbọ́, ṣáà lè sọ pé ara àwọn ìwọ ọmọ àlè Yorùbá Làwọn tá à ń rí lóde òní.
Atọ́kùn, ṣé n sọ tọkọ̀ fún yín?
Àgbọ́yé.
Tẹ́ ẹ bá ń kọjá lọ ń gbòòrò, tẹ́ ẹ bá ti "This house is not for sale", ọmọ àlè kan ti ń dàgbà lọ nù lé yẹn.
Beware of 419.
Beware of 419. Ṣùgbọ́n wọn àní sọ pé mi ìfẹ́ dárúkọ ẹnìkankan, lágbájá 419 ni ọmọ wa ni o, àtàlẹ́ yìí o. Tẹ́ ẹ bá ti ní "Do not urinate here", ibẹ̀ yẹn dáa láti tọ̀ sí. Àwọn tó ní bẹ̀rẹ̀ wọ́n máa wọ́n fẹ́ kí èèyàn tọ̀ síbẹ̀ wọ́n ṣe kọ́. So bí ilé kan bá ń tòrò, ọmọ àlè rẹ̀ ń dàgbà ni o. Èmi dàgbé mi náà ti sọ ń bẹ̀rẹ̀ program yìí pé ilẹ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ ọmọ àlè ló ti wọlé Yorùbá.
Ẹ̀yin náà sọ̀rọ̀.
Mo kẹ́kọ̀ọ́ kan nínú Bíbélì, ó fẹ́ bá ṣàwámu. Ẹ rí i pé nígbà ìbẹ̀rẹ̀ pẹpẹ Bíbélì, nínú ìran wọn ni wọ́n ti ń fẹ́yàwó. Wọ́n dẹ̀ ní Ọlọ́run sọ fáwọn ọmọ ẹsẹ̀ kan má fẹ́yàwó níbì kan, kó tó di pé Samson lọ fẹ́yàwó ní Gaza. Ìyàwó tó rí ní Gaza ló ṣekú pa á. Tó bí a bá ti rọ́mọ Yorùbá, pàápàá jù lọ tẹ́ ẹ bá rọ́mọ Yorùbá tó ń bá Fúlàní ṣọ̀rẹ́, ọmọ àlè ni. Ṣé ìtàn pa nínú wa ni ò tí ì tó àbúrò tán dá wa, àbí ìtàn sọdá láìlóúnjẹ, àbí ìtàn ìlọrin ṣe di ìlú ẹ̀míà òun ni ò tó wa, àbí ìwà ọ̀dàlẹ̀ oríṣi ìtàn Fúlàní ti hù, àbí àwọn tá a tiẹ̀ ti rí bí olórí orílẹ̀-èdè nígbà ayé tiẹ̀ tó ń da ayé tuntun yìí tí wọ́n ti fọwọ́ rọ́ Yorùbá sẹ́yìn, àbí ká tiẹ̀ wá wò lọ ká wò bọ̀ sọ̀rọ̀ June 12 kò tó kọ́ wa lọ́gbọ́n. Tó tẹ́ bá ti rí Yorùbá kan tó ń bá Fúlàní ṣe àṣe ọ̀rẹ́ àṣejù, ó dàbí pé ó yẹ ká wádìí ẹ̀, ká lọ wà kọsẹ̀ jáyé ẹ̀. So tí ẹni tó sọ bẹ́ẹ̀, mo kí ọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn pé ọmọ àlè ilẹ̀ Yorùbá ti ń dàgbà o. Kì í ṣe pọ́n ti ń dàgbà pàápàá, ọmọ àlè ilẹ̀ Yorùbá tó ti ń rọ́wọ́ mú nílẹ̀ Yorùbá.
Ó dà, Olúwo ilẹ̀ Ìwó, Ọba Abdulrasheed Akànbí, àwọn kan ní wọ́n ń parọ́ pé gbogbo àwọn ọ̀rọ̀ táwọn gbọ́ níròyìn yẹn pé irọ́ tó jìnnà sóòótọ́ ni. Ṣáà lè ní odidi ọba aládé ń parọ́?
Tá a bá bá dé, tá a mú lẹ̀kẹ̀ tí ò sí lórí àpèrè, ẹni tá a pàdé ń gbòòrò èèyàn ni, kì í ṣọba. Then ẹ jẹ́ n sọ fún mi wípé ìwà kì í foníwà sílẹ̀. Èèyàn bá àjọba, èèyàn bá àdó lórí orílẹ̀-èdè, wọn á máa parọ́. Nígbà tí orílẹ̀-èdè tí ó ṣèkáwọ́ gbogbo Nàìjíríà ńgbà kan tán ti ń parọ́, tán bá sọ̀rọ̀ sọ̀rọ̀ wọn, inshallah o, ayé ẹ̀rọ ìrọ̀rùn àbá ń di inshallah o yẹn, inshallah ìkẹ́ẹ̀dẹ̀ ní orúkọ Ọlọ́run ni. So èmi náà fẹ́ faramọ́ pé kábíyèsí a máa ẹnu ọmọdé ò gbà káàtì sọ pé kábíyèsí ń purọ́, but ọ̀rọ̀ táwọn kábíyèsí Olúwo máa ń sọ ńgbà míì kì í ṣòótọ́.
Ṣé a fẹ́ sọ pé irú ọ̀rọ̀ obìnrin tí wọ́n sọ́njọ́ sí pé àwọn mú wá láti Canada?
Níyàwó àwọn, ṣé bọ́bìnrin náà fúnra ẹ sọ pé kò láwọn ti pàdé, bẹ́ẹ̀ nìkan ló bá wọn pàdé, èmi ò sí ń bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n mo kọ́ ẹ̀kọ́ ìjìnlẹ̀ kan tó jẹ́ kí n mọ̀ wá obìnrin. Tóbìnrin bá ń fẹ́ràn yín, á máa gbé yín ga pẹ̀lú irọ́. Lọ́tọ́bìnrin tó lù ẹ̀ bá dẹni ẹ̀tẹ́, gbogbo irọ́ tó ti pa yẹn á jẹ́wọ́ òótọ́ bẹ̀. So oúnjẹ tí obìnrin yẹn ń sọ̀rọ̀ yẹn pé Canada kọ́ làwọn ti pàdé o, Èkó làwọn ti pàdé o, ó dàpọ̀ tiẹ̀ ní ọba kan lẹni tó mú àwọn pàdé. So mo bá ti obìnrin yẹn gbọ́, so mo bá tiẹ̀ lólùwò kì í purọ́, èyí tí wọ́n sọ yìí náà mo rí bí irọ́.
Lẹ́nu àìpẹ́ yìí ni ọba ní ààrẹ tẹ́lẹ̀ ní Nàìjíríà, bàbá olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, tí wọ́n sọ̀rọ̀.
Ẹbọra Òwu.
Ẹbọra Òwu.
Àlùjọ̀nú Áfíríkà.
Wọ́n ní kì í ṣọba ara tó ń jẹ mọ́lẹ̀ Yorùbá. Wọ́n nítorí ọ̀pọ̀ àwọn ọba aládé, wọ́n ní ajagunbalẹ̀ ni wọ́n, àwọn ìwà jìbìtì àtàwọn ìwà ló kún wọn, ló kún ọwọ́ wọn. Ṣùgbọ́n tá a bá ní àwọn oníròyìn tí a gbọ́ wípé ọba Olúwo, wọ́n ní àwọn ọba tó wà lágbègbè wọ́n gbọ́dọ̀ mọ wá gba rìsíptì ilẹ̀ tí wọ́n bá tà lọ́dọ̀ ti tà wọ́n.
àwọn lágbègbè wo kan bá tà
Ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn, ṣá a lè sọ pé ó jọ ajagunbalẹ̀ àbí ó súnmọ́?
Ó jọ, kì í tiẹ̀ ṣe pé jọ ajagunbalẹ̀ náà ni.
Kí ló jẹ́ sọ bẹ́ẹ̀ o?
Ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ báyìí pé tán bá ní kọ́mọdé fẹ́ràn àgbàlagbà, ìkan nínú àwọn tí mo fẹ́ràn jù, bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́ ni. Mo rí àwọn ààbò mọ́kàn lára wọn tó dára, tó dẹ̀ ràn yàn lọ́wọ́. Bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́ kì í bẹ̀rù, bóyá torí pọ́n ṣe jagunjagun ni. Bàbá náà kì í bẹ̀rù, ó dẹ̀ sóòótọ́. Mo tó wá fẹ́ sọ fún yín tọ́pọ̀lọpọ̀ máa jiyàn ẹ̀. Níbi tán bá dẹ̀ ti jiyàn, mo máa ń béèrè béèrè kan péré lọ́wọ́ wọn. Bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́ tó wá fẹ́ràn Abẹ́òkúta.
Àwọn èèyàn wọ́n sọ pé àwọn kan sọ pé irọ́ o, so kí lẹ jẹ́ kẹ́ sọ bẹ́ẹ̀?
Kò síṣẹ́ tí bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́ ní láyé tí ò gbé sábẹ́òkúta. Ẹ̀wòye ọmọ Abẹ́òkúta tó ń ṣiṣẹ́ mbẹ́, wọ́n á ní kò sọ̀nà, kò ṣe gbá, kò ṣe gbá, ètò ṣe náà ṣé kò wù. Ẹ wo OPL, tẹ́ bá dé àjìdájí lọ́la bí aago 7 ẹ lọ́bẹ̀, kẹ́ ẹ máa ka àwọn tó wọ́n, tẹ́ ẹ bá ka 3,000 tí ò pé, àwọn tó kù ẹ sọ chájì ẹ.
Ṣé ẹ tán mọ́ olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́?
Rárá o, ẹ yògbòrò jìnnà sọ̀rọ̀ ẹ̀ ní iṣẹ́ Abẹ́òkúta débi pé màá jó wù. So ṣe rí bàbá òkè ń bẹ̀rù láti sòótọ́, ajagunbalẹ̀ ló pọ̀. Gbogbo àwọn tí wọ́n ń dáyàn dọ̀bálẹ̀, tí wọ́n lù tán ṣépè, àwọn tó ń fọyàn létí, àtàwọn tó ń pé kí gbogbo àwọn sọ̀bọ́ọ̀bù talẹ̀ kí wọ́n máa gba rìsíìtì lọ́wọ́ àwọn ajagunbalẹ̀ ní túmọ̀ ẹ. Ọ̀pọ̀lọpọ̀ wọn nígbà tán lágbára tán lówó, wọ́n fẹ́ fi ipò ọba máa fi ṣe àṣẹ láti jagunbalẹ̀. Ní àìpẹ́ wọn ni wọ́n lọ, ọlọ́pàá lọ mú ọba kan ládùúgbò Owódé Ẹ̀gbáǹbí, wọ́n ní hankọ́ọ̀fù náà lọ fi mú un. Ṣebílẹ̀ onílẹ̀ náà ni wọ́n ní kábíyèsí ń gbà, ó ní omi kò gbà lẹ́mí o. So bí ìwà ajagun gbalẹ̀ lẹ́yìn tá a bá wá ní ká wá náró ẹ̀sùn Olúwo, tó bá jẹ́ pé òótọ́ ni ọ̀rọ̀ tí wọ́n ń sọ pé kábíyèsí ti ṣẹ̀wọ̀n rí nílùú òyìnbó, kó jọ jìbìtì, kó jà fọwọ́rá, òun náà ló gbé wọn dé ìlú òyìnbó náà. Tó bá jẹ́ òótọ́, bí kì bá ṣòótọ́, wọ́n parọ́ yẹn tó fìtì wọn dáadáa tí ò ṣeé gbọ̀n dànù, òun ni wọ́n tó ti ń hù lórí ìtẹ́ yìí. So bàbá Ọbásanjọ́ ráìtì, òótọ́ ni bàbá sọ o, kí àwọn ìjọba wa kan bá tún ipò oyè jíjẹ ṣe, àtòlè àtàláfọwọ́rá òun la fi ń jọba nísìnyí o.
Ṣetán láti mú àfojúsùn ọlọ́jọ́ pípẹ́ rẹ ṣẹ. Bí ọ̀wọ́n gógó àti àìtó oúnjẹ ṣe ń bá àwọn èèyàn fínra. Ṣiṣẹ́ àgbẹ̀. Kódà bó o jálákọ̀wé tàbí ń gbé lókè òkun. Isnad Homes and Properties ṣàgbékalẹ̀ Flourish Estate, Ìkànnà Balógun, tí kò jìnnà sí Gateway Polytechnic, Ṣàpàdé, 15 minute drive ni. Isnad ṣètò àǹfààní aláìlẹ́gbẹ́ fún 20 ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ́ tiwọn. Ló bá gba 10 kg kóró àgbàdo fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 20 bundles igi ẹ̀gẹ́ fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 500 igi ọ̀gẹ̀dẹ̀ tí o máa gbìn fún éka kan lọ́fẹ̀ẹ́. Ní èyí tó o bá fẹ́ nínú ẹ̀. Ẹ má gbàgbé pé àǹfààní yìí wà fún 20 ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ̀. ₦3 million ní éka kan. Ilẹ̀ oko Isnad Homes and Properties tún wà ní Ìtorí, Ọbáfẹ́ àti Orílẹ̀ Òkò. Bí o bá fẹ́ dáko tí kò sì sí ààyè fún ọ láti mójútó, ìlànà àti àsọyé wà tó sì máa rówó látòrí ilẹ̀ tó o bá rà. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè 08104441104 tàbí 09129859600. Gbé ìgbésẹ̀ lónìí kí àsìkò òjò tó ń bọ̀ yìí má fò ọ́ ru.
Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni òṣìṣẹ́ á máa jalè.
Nípa ti ọba yìí, nítorí náà nígbà tí àwọn méjèèjì tiẹ̀ tí wàá jẹ́ ọba, wọ́n gbọ́dọ̀ mọ ọ̀wọ̀ gbọ́dọ̀ wọ̀ fún àwọn méjèèjì, nítorí pé yàtọ̀ sí pé ọ̀rọ̀ Yorùbá kan dẹ̀ ó sì tún fi yé wa pé àgbá òfìfo ló máa ń pariwo.
Bẹ́ẹ̀ni.
Èèyàn kò sì so, téèyàn bá sórí kò yẹ kó lòsó tì. Bó wá jẹ́ pé nítòótọ́ wọ́n ran ọba Adéyẹyè Ògúnwùsì lọ́wọ́ láti di Ọọ̀ni tilé Ifẹ̀, kò yẹ kó wá di pé ìta gbangba ni wọ́n ti wá máa gbọ́ kí a mọ̀ sọ. Ṣùgbọ́n ohun tèmi rí ni pé bí ìgbà tí a sọ pé àgbá òfìfo ló ń pariwo ni ọ̀rọ̀ yìí jẹ́.
Tó túmọ̀ sí pọ́rọ̀ yẹn gan lè má jẹ́ òótọ́ àbí?
Ó lè má jẹ́ ẹ, ó ṣeé ṣe kó má jẹ́ òótọ́, torí pé ibi irú àwọn tí ó bá ti di pé bóyá àgbá òfìfo ló ń pariwo àkọ́kọ́, ẹ àwọn míì tó bá ti pé ẹlẹ́jọ́ ni wọ́n, ẹlẹ́jọ́ ni wọ́n, tàbí àwọn tó bá ń parọ́, oríṣiríṣi irọ́ ni wọ́n máa pa.
Sọ́ba aládé máa ń parọ́ ni.
Irọ́ pípa kò kan bóyá ipò téèyàn wà, ìbáà jẹ́ ààrẹ orílẹ̀-èdè, Kódà ó lè máa mú láàyè.
ìyẹn lè máa mú láàyè.
Torí náà bó lè pé bí wọ́n bá lọ lógún ọdún, ọjọ́ kan lóòótọ́ ọba. Ṣùgbọ́n ẹni tí ó bá ti ní àbùdá irọ́ pípa yẹn, kò sí ní tó kàn. Ṣùgbọ́n nílẹ̀ torí náà ó lè jẹ́ irọ́ pípa tàbí pé fífọ́nu lásán, tàbí pé ó kàn wò pé kó nǹkan tiẹ̀ pé irú ẹni yìí tó ti níyì kóun tiẹ̀ fẹ́ bà á lórúkọ jẹ́. Torí pé ẹ rí i pé irú àwọn nǹkan tó ń sọ bí ìbanilórúkọ jẹ́ wà ń bẹ̀, wípé ẹni tó ti di ọba nísìn, ó yẹ kí tinú ó gbénú, kí tìta ó gbé ta ni. Bí ẹjọ́ bá tiẹ̀ wà láwọn àsìkò kan, ẹjọ́ yẹn kò sí nǹkan tí jẹ́jọ́ yẹn, torí pé ara ìbanilórúkọ jẹ́ nígbà wá sọ pé nígbà tí ọba Olúwo ń sọ pé wọ́n pè ní ẹjọ́ kan, òun lòún dá sí ẹjọ́ yẹn, kó tó wá di pé òun lòún dá sí ẹjọ́ yẹn tí ò jẹ́ pé ló jẹ́ kí wọ́n dórí àléfà.
Ó dà pé nínú ọ̀rọ̀ yẹn ó sọ pé ẹ̀gbọ́n rẹ̀ tí ń jẹ́ Adétúnjì ni Làwọn jọ jẹ́gbẹ́, pé òun ní
làwọn jọ jẹ́gbẹ́. pé bí ọdún 8 àbí nǹkan làwọn fi
pé ní ipò yẹn tọ́ sí. Ṣùgbọ́n tó bá ti kódà nílẹ̀ Yorùbá, béèyàn bá ti jẹ́ ọba, bàbá rẹ̀ gan ó gbọ́dọ̀ máa bọ̀wọ̀ fún. Ìyá rẹ̀ gan, téèyàn bá ti jẹ́ ọba, ìyá rẹ̀ gan gbọ́dọ̀ bọ̀wọ̀ fún. Ó kàn yẹ pé nílẹ̀ Yorùbá, téèyàn bá ti jẹ́ ọba, ìyá ò ní lè lọ sáàfin lójú gbogbo àwọn èèyàn láti lọ kí ọba. Ṣùgbọ́n téèyàn bá ti jẹ́ ọba, kó jẹ́ kó ṣe ọmọ ọdún 5 6 ni bàbá rẹ̀, kódà bàbá bàbá ẹ̀, ó gbọ́dọ̀ máa bọ̀wọ̀ fún.
Gbọ́dọ̀ bọ̀wọ̀ fún.
Tí a tún á sọ pé ti Ilé Ifẹ̀, bẹ́ẹ̀ sì ni ọ̀wọ̀ díẹ̀díẹ̀ lára fẹ́. Nígbà tí àwọn méjèèjì ti jẹ́ ọba yẹn, ó yẹ kí wọ́n jọ máa fúnra wọn ní ọ̀wọ̀ ni. Kò yẹ kó yẹ pé ẹnìkan wà máa ta sẹ́nìkan, yálà ó jẹ́ ọba ìlú ńlá tàbí ìlú kékeré. Torí náà kò yẹ kí irú ọba Olúwo kí ó máa ta sí ọba Ifẹ̀. Ọjọ́ orí kọ́ ní ipò. Tí a bá sọ pé ààrẹ orílẹ̀-èdè, ṣé ààrẹ orílẹ̀-èdè ṣé òun nìkan ni ọjọ́ orí rẹ̀ ga jù ní? Ṣé òun ló dàgbà jù ní orílẹ̀-èdè Nàìjíríà ni? Ṣùgbọ́n ipò yẹn la gbọ́dọ̀ máa fọwọ́ wọ̀.
Ó dáa, nínú gbólóhùn tẹ́ sọ lẹ́ẹ̀kan, ẹ̀ ń sọ wípé kò sẹ́ni tí ò lè parọ́, kódà béèyàn bá wà ní ipò ńlá. Mo sì rántí pé olóògbé Gbẹ́ngà Adébóyè, nínú ìtú bàbá àta tí wọ́n ṣe, wọ́n ní amúgbó yìí parọ́. Kí lẹ rí sàárín yẹn?
Ẹ amúgbó yìí parọ́. Ẹ ṣe mọ̀ pé ohun tó ṣẹlẹ̀ sí ẹ pé bó bá jẹ́ pé amúgbó yẹn ni, ẹ pé nǹkan yóò ti di ẹ̀dá ọ̀tọ̀. Torí náà ó ti di ẹ̀dá ọ̀tọ̀. Ṣùgbọ́n lọ́pọ̀ ọgbà náà bóyá amúgbó ìparọ́ yẹn, àwọn ṣe àpé irú ọ̀rọ̀ ti Adébóyè yẹn, ẹ pé àwọn àwàdà lóríṣiríṣi ó wà nú ọ̀rọ̀ ẹ̀.
ó wà nú ẹ̀, Pé ká sọ pàwàdà ni.
Ó lè jẹ́ àwàdà ni ó jẹ́, ṣùgbọ́n ṣe à pé Yorùbá náà mọ̀ sọ pé nǹkan tó bá wà nínú ẹni, Lọtí dé bá tẹni tó.
nínú ọlọ́tí lọtí dé bá.
Nítorí náà ìwà ní foníwà sílẹ̀, ìwà ní foníwà sílẹ̀ nípa. Ṣùgbọ́n tá a bá sọ pé amúgbó ìparọ́, nǹkan tó ṣe pé nígbà tí yóò ti di ẹ̀dá míì, yóò ti di ẹ̀dá míì, tó bá sọ pé òun ló ń pa lágbájá, òun ló pa náà nìyẹn. Tó náà ló ti di ẹ̀dá míì ní àríyá pé kò ní bí wọ́n bá gbé lọ sí iwájú adájọ́, yóò sọ pé ìwọ ló pa lágbájá, òun ló ń pa, torí pé ó ti di ẹ̀dá ọ̀tọ̀ ní àjọ, ó ti yàtọ̀ sí èèyàn gidi.
Igbó ń ṣiṣẹ́ lọ́wọ́ lára ẹ̀ lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, irú àsìkò yẹn ló lè bí irú ìpèdè yẹn.
Ó dà, ibi ọ̀rọ̀ dé dúró báyìí lórí ọ̀rọ̀ ti Olúwo tilẹ̀ Ìwó, ṣé àsìkò tá a wà yìí, torí ìgbà kan ti wà táwọn ará òkè òkun tí wọ́n kọ lẹ́tà tọ́jọ́ ọmọ bíbí ìlú Ìwó ni o, wípé kí wọ́n jọ̀ kán báwọn yọ ọba àwọn kúrò lórí ipò. Ẹ gbọ́, kí ni tó tọ́ sólúwo lérò tiyín?
Ẹ ṣe, gẹ́gẹ́ bí mo ṣe sọ, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, Olúwo yìí àti gẹ́gẹ́ bí ọmọọba, wọ́n ń ta epo sásọ àlà ọmọ Yorùbá àti ọmọ Ìwó ní pàtàkì, nítorí pé Yorùbá bọ̀ wọ́n ní tá a bá pèèyàn lábì fúnra rà, ó yẹ kó pà fún ẹ̀ mọ́ lórí ọ̀rọ̀ yìí. Ní ọ̀rọ̀ yẹn, ó ní ipa tí pé ọba Ọọ̀ni Ilé-Ifẹ̀ ló jẹ́ kí wọ́n ní kóun lọ́rọ́ kúnlé. Ẹrù kó sọ bẹ́ẹ̀.
Ó sọ bẹ́ẹ̀.
Irú ọ̀rọ̀ tó nígbà tí wọ́n ti ní kéèyàn rọ kúnlé, Yorùbá bọ̀ wọ́n ní ẹni lójú lójú tì, ó sì yẹ kí irú ọba kó máa tẹ̀ jẹ́jẹ́, kò tún yẹ kí wọ́n tún á máa pariwo síta.
Ìròyìn tẹ̀ sọ wípé kì í ṣe torí pé kì í ṣe ọba Ọ̀ọ̀ni ló ní ọ̀lọ́rọ̀ kúnlé, pé torí ọba aládé bíi tiwọn tí wọ́n lù ń kú.
Ẹ̀rọ tó ṣẹlẹ̀ pé àwọn ìgbìmọ̀ ọba ní ìpínlẹ̀ Ọ̀ṣun
ìgbìmọ̀ àwọn ọba aládé.
Nígbà tí ọ̀rọ̀ yẹn wáyé, Ọ̀ràngún Ilé-Ìlá, ọba Wahab Adédọ̀tun bíbíire kínní, Oyèdọ̀tun bíbíire kínní, ó ní ó jẹ́ alága àwọn ìgbìmọ̀ tó ṣe iṣẹ́ ìwádìí yẹn kó tó di pé wọ́n sọ pé kí wọ́n lọ ra Ọkúnlé. Nítorí náà mi ò wá mọ bí ó ṣe wá tó ń ta bá ọba Ọ̀ọ̀ni. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ béèrè lọ́mi ní àkọ́kọ́, èmi kọ́ fẹ́ bẹ̀rẹ̀ báyìí pé nígbà tí ọba yan ọba ní ilẹ̀ Yorùbá, kí a máa tọ àwọn ìlànà tó tọ́ láti máa yan ọba. Àwọn ìyẹn ìṣẹ̀lẹ̀ yẹn ti wá pọ̀ lóde òní nípa wípé Ifá ò tiẹ̀ wá mú àwọn èèyàn ní ilẹ̀ Nàìjíríà tàbí ilẹ̀ Yorùbá mọ́. Òkè òkun ní ó kù tí Ifá ló ti mú èèyàn, èyí tí ò sì tọ̀nà tó. Lọ́pọ̀ ìgbà nígbà tó yẹ pé irú àwọn yẹn tó yẹ pé wọ́n ti mo lè pé wọ́n ní àjòjì gòdògbò ní ilẹ̀ Yorùbá, wọn ò mọ àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá mọ́. Tó náà ilé gan ń ṣàkóbá tí ó fi ń tẹ̀lé báṣubàṣu nípa ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, torí ọba ilẹ̀ Yorùbá wọn kàn déédéé sọ̀rọ̀ bí ọba yìí ṣe ń sọ̀rọ̀. Nǹkan àkọ́kọ́ ni pé kí á tẹ̀lé ìlànà ìṣẹ̀ṣe láti yan àwọn ọba nílẹ̀ Yorùbá, kí wọ́n wà ní ìpèbí. Ìwé tí wọ́n bá ti wà ní ìpèbí, wọ́n mọ̀ ọkọ wọn ní ètò ìṣàkóso bí a ṣe mọ́ ṣàkóso, wọ́n sì mọ aró wọn ní agbára. Gbogbo nǹkan wọ̀nyí kò ní jẹ́ kí wọ́n sì wí, kò ní jẹ́ kí wọ́n sì sọ. Torí lọ́pọ̀ ìgbà náà ni pé irú àwọn yẹn ṣìṣe ṣìṣe lè máa bá wọn, bóyá irú àwọn tí wọ́n jọ du ọba, ṣìṣe ṣìṣe lè máa bá wọn. Àkọ́kọ́ nìyẹn. Àwọn míín sì wà tó yẹ pé lọ́pọ̀ nínú wọn, ẹ rí i pé olóyè Ọbásanjọ́ náà tí wọ́n sọ láìpẹ́ yìí, ṣe hàn pé ìrírí náà ni wọ́n rí. Ẹ wo irú tó ń ṣẹlẹ̀ ní ọba orílẹ̀ Ifọ̀ tó ń gbani létí. Ẹ wo àwọn ọba míì náà ní ìpínlẹ̀ Ògùn bíi náà, àti rí ọba kan náà ní agbègbè Ewékòró yẹn náà tó ń gbá ẹnìkan lẹ́sẹ̀ẹ́. Ẹ wo irú ìpínlẹ̀ Oǹdó, ọba kan náà wà ńbẹ̀ nígbà kan náà tó yẹ pé ìjà gbòòrò ló jà pẹ̀lú ìyàwó ẹ̀. Ní ìpínlẹ̀ Ọ̀ṣun náà àti rí ọba náà tó ń bá agùnbánirọ̀ kan tó fi tipátipá bá lò pọ̀. Nítorí náà ní ojúwòye tèmi, àwọn tí ó bá jẹ ọba nílẹ̀ Yorùbá, kárí pé wọ́n wá láti ìdílé ọba, ìyẹn ṣe pàtàkì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ ọba aládé lóde òní ló jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn pé baálẹ̀ ni wọ́n. Torí irú àwọn nǹkan wọ̀nyí, torí pé Yorùbá bọ̀ wọ́n ní kò ní tán lára ọba kó má kú dànsákì.
kó má kú
Àwọn ọmọ ọba wọn kàn lè máa hùwà kí wà bí irú nǹkan tó ń ṣẹlẹ̀. Nítorí náà kí á tẹ̀lé ìṣẹ̀ṣe kó tó di pé a ó yàn ọba. Tó yẹ pé a tẹ̀lé ìṣẹ̀ṣe, àwọn afọbajẹ náà wọ́n di pé àwọn náà ó lọ́wọ́ sí i. Bẹ́ẹ̀ ni ìṣẹ̀ṣe àti Ifá náà ó lọ́wọ́ sí i kó tó di pé wọ́n wà fún ọba ní ọ̀pá àṣẹ. Tá a bá wò ní ayé àtijọ́, torí ìbéèrè tẹ́ béèrè lọ́mì, nígbà tó ọba bá ń ró ní àrójù, àwọn afọbajẹ àwọn ni wọ́n ní kí olórí wọn kó lọ gbé igbá ẹ̀wà, kó lọ sígbá ẹ̀wà, igbá ọlọ́mọ tí wọ́n fi ayé kò tọ́ sí. Tó náà irú ohun tó ń ṣẹlẹ̀ yìí, ohun tó yẹ kó bá ti parí àtijọ́ ni
àwọn
ìlú ó ti ní káwọn afọbajẹ. Ẹ rí i pé irú ẹ̀ ṣẹlẹ̀ ní Ọ̀yọ́, ní ìlú Ọ̀yọ́, jẹ́ pé àwọn afọbajẹ Ọ̀yọ́ la ń pè ní Ọ̀yọ́ Mèsì, àwọn bòmíràn ń pè wọ́n ní Ìwàrẹ̀fà. Ẹ tó jẹ́ olórí wọn gẹ́gẹ́ bí àpẹẹrẹ ní Ọ̀yọ́ nísìnyí, Báṣọ̀run lólórí wọn. Tó náà irú yẹn ó yẹ kí àwọn afọbajẹ táwọn ìlú ò bá ti fẹ́ pé ìlú kọ̀, wọ́n á sọ pé alálẹ̀ kọ̀ ẹ́, ìlú kọ̀ ẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Irú ẹni yóò sì lẹ̀ sọkùnrin. Irú tí wọ́n ṣe láyé àtijọ́ nìyẹn. Ṣùgbọ́n kó tó di pé wọ́n gbé ìgbésẹ̀ yẹn, ó yẹ kí àwọn àgbààgbà ìlú kí wọ́n pe irú ọba yẹn sí àkíyèsí wípé kó tẹ̀ jẹ́jẹ́, kó má ba ìlú jẹ́. Kódà àwọn ẹlẹ́sìn náà lápapọ̀ àti àwọn àgbààgbà ìlú, ó yẹ kí wọ́n lè pè sí àkíyèsí irú nǹkan yẹn. Ṣùgbọ́n tí ò bá wá ṣe irú àwọn afọbajẹ, ó kàn yẹ pé lóde òní torí ètò òṣèlú wa, ó lè má ṣeé ṣe fún àwọn afọbajẹ láti lè gbé ìgbésẹ̀ yẹn. Ó lè jẹ́ pé lọ́dọ̀ gómìnà ni. Ṣùgbọ́n ó yẹ kí àwọn àgbààgbà ìlú kí wọ́n pè wọ́n sí ọba yìí sí àkíyèsí nípa àwọn ìwà tó wù tí ó ń ta epo sí aṣọ àlà ìlú Ìwó àti ilẹ̀ Yorùbá lápapọ̀.
Tọ́ ẹ ṣeun. Ẹ̀yin tí ojútùú gan wá wà báyìí, ọ̀rọ̀ pọ̀ ọba.
Ojútùú wà o, ṣùgbọ́n tá a bá fẹ́ ṣe ojútùú, à á padà sí ìpìlẹ̀, à á padà sí ìpìlẹ̀. Ó dà pé Sunny Adé ni ó ní ká tó fèèyàn joyè láàrin ìlú, ó ní láti jẹ́ni rere.
Bẹ́ẹ̀ni.
Ṣé níbi tójútùú yẹn wà? Tí a bá fi àwọn ìlú lẹ̀ kán ṣètò ìlú wọn, ojútùú wa wà.
Ojútùú á wà.
Tí kì í ṣe gọ́vnọ̀ ní èèyàn ọba, pẹ́pẹ́ àwọn afọbajẹ ni wọ́n á pè fá, ni wọ́n á dáfá, wọ́n á yan ọba. Wọ́n yan èyí tó dáa, wọ́n yan èyí tí ò dáa, ká fi wọ́n lẹ̀. Wọ́n bá yan èyí tí ò dáa, àwọn náà máa pìrìsẹ́ǹtì gbà fún wọn. Á ní kò ṣe gbà, wọn á ní ìlú kọ, ọ̀run kọ, ayé kọ. Ṣe pé wọ́n láṣẹ àti yọ àti àṣẹ àti fi sípò? Tó bá jẹ́ pé irú àṣẹ yẹn wà, ṣé ẹ rò pé àwọn afọbajẹ Ìwó ò ti ní yọ Olúwo? Ṣé ẹ rò pé àwọn ọba gbáyàn létí gbáyàn létí, àwọn afọbajẹ wọn ṣé wọn ò ti ní yọ wọn? Ẹ kíyèsí pé àwọn ọba bẹ́ẹ̀, wọn kì í sábà kó àwọn ìjòyè lẹ́yìn, àwọn tọ́ọ̀gì náà kó kiri. So Ọlọ́run kó gbà wá, ojútùú wà o, ṣùgbọ́n ojútùú yẹn bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ìjọba.
Ó tún bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ kanjú àwa èèyàn pẹ̀lú owó. Ifá ò dẹ̀ mú ará àdúgbò ìjọba mọ́ báyìí. Aráàlú òyìnbó ló mú, àmú UK, àmú US, àmú Canada, wọn á dé. Mo tiẹ̀ tí rọ́bà ń sì pé kábíyèsí ò lè sọ gbólóhùn mẹ́ta mẹ́rin tó fi máa yí sí èbó. Ọba nìyẹn. Ẹ tá a bá fẹ́ fìjọba ẹjọ́ jẹ́ tiwantiwa, owó kọ́ ni gbogbo nǹkan. Ẹja fọlọ́pọlọ pípé tó mọ àṣà, tó mọ ìṣe ká fìjọba. Ìyẹn jẹ́ ìmọ̀ràn mi gẹ́gẹ́ bí ojútùú tí mo rí sí i. Ṣùgbọ́n tó bá ṣe ń bá a lọ ìlà ń bá a lọ. Èyí adára, Ọlọ́run ràn wá lọ́wọ́.
Àmín. Tó ẹ ṣeun. Ẹ dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ ká lè máa ṣe lọ.
Orúkọ mi ni Ọmọọba Adé Àlàó.
Tó ẹ ṣeun o, Ọmọọba Adé Àlàó, fún àwọn àlàyé yín lórí ètò ọ̀rọ̀ Yorùbá. Ó dọwọ́ tèmi àti ẹ o, gbogbo wa, ẹ jẹ́ á pawọ́pọ̀ ká gbé lárugẹ, torí ìtọ̀ tá a bá jọ tọ̀ sójú kan náà òní ó ṣùkù ṣùkù. Ẹ fi ọ̀rọ̀ àmọ̀ràn síta ní ṣókí.
Ẹ ṣe, ẹ jọ̀wọ́, ẹ̀yin ládéládé, ẹ̀yin lóyè lóyè, a fẹ́ rọ̀ yín o. Ó yẹ kí ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá kí ẹ ṣe ìpàdé láti pe àkíyèsí àwọn ọba ilẹ̀ Yorùbá tó mọ fẹ́ mọ́ tapo sí aṣọ àlà ọba ilẹ̀ Yorùbá àti àṣà ilẹ̀ Yorùbá. Màá sì tún rọ̀ yín náà pé ọ̀pọ̀lọpọ̀ àwọn mìíràn tí wọ́n àti tó jẹ gẹ́gẹ́ bí ọba tí wọ́n ń fi wọ́n gbé adé lé wọn lórí, ó yẹ kí eléyìí dínkù ní ilẹ̀ Yorùbá, ká rí ojúlówó ọba nítòótọ́. Torí ọ̀pọ̀lọpọ̀ tá a bá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń hùwà àìdára yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ló jẹ́ pé baálẹ̀ ni wọ́n láyé àtijọ́ kó tó di pé wọ́n wá ń di ọba lóde òní. Mo rọ̀ ẹ̀yin ọba ládéládé wa, ẹ̀yin ni olùṣelọ́jọ́ àṣà wa, ọba ba lórí ohun gbogbo ni yín, ẹ̀yin náà ni olórí ẹ̀sìn, ẹ̀yin olórí àṣà àti ìṣe Yorùbá, yóò júṣe fún gbogbo wa.
Àṣẹ. Tọ́ ẹ ṣeun o, olóyè ọ̀mọ̀wé Adésọjí Adérẹ̀mí Fájẹ́nyọ̀. Ẹ kí àwọn èèyàn lẹ́ẹ̀kan sí ká máa yọ̀ǹda yín.
Mo kí yín pé a dúpẹ́ lọ́wọ́ yín. Gẹ́gẹ́ bí olùdarí iléeṣẹ́ ṣe máa sọ, ẹ̀yin lè yan wa.
Bẹ́ẹ̀ ni, àwa lè yan yín.
Àwa lè yan yín. Bẹ́ẹ̀ bá sì fẹ́rẹ̀ ẹni, èèyàn wò kàn ní ẹni tó náà, ẹ̀yin lólùfẹ́ wa, ẹ máa wò kàn ní wa o, yóò dáa fún yín o.
Àmì àṣẹ. Ẹ ṣeun o, ẹ̀yin èèyàn wa, kò ní jù báyìí lọ. Kí lè ro tiyín? Ẹ jẹ́ àmọ́ lójú òpó sọ fún nìyẹn, ẹ sì tún pín fáwọn ẹlòmíín. Ẹ máa wò ó, kẹ máa ṣe ẹ lóní Lóní
Bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ní. Torí agbóǹtẹ̀jọba tó jó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ngbọ́ Isnad Homes and Properties, yeah, real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀ o, tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán, tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bembeyeke TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí mo sùn tàbí mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV.